Islam tánàbí tó launch láàrin 23 years. Wọ́n bá sì ń wá oríire tó fẹ́ soríire láyé, Islam tánàbí launch láàrin 23 years yẹn, kò sí Islam kankan mọ́ lẹ́yìn ẹ̀. Now, Islam tánàbí launch ní àárín 23 years kò sílẹ̀ Yorùbá. Generation yìí sì ní opportunity láti launch ẹ̀. Bá a mọ̀ Islam yẹn, Islam yẹn Mọ́kà ló ti bẹ̀rẹ̀. Ìgbà tí Mọ́kà ò bá ọ wáyé sí Mẹ́dínà abẹ́ẹ̀kọ́ ni. Islam ti máa ń wáyé ni, Islam authority ni, Islam agbára ni. À á ṣe débi kọ́tọ́rìtì ò wà. Ẹ gbàgbé pé Islam kankan ń bẹ nílẹ̀ káàró òjìrè, torí tí ń bẹ nílẹ̀ káàró òjìrè kò nọ́mà. Àwa mọ Islam tánà bíi tó launch láàrin 23 years. Wọ́n bá sì ń wá oríire tó fẹ́ soríire láyé, Islam tánà bíi launch láàrin 23 years yẹn, kò sí Islam kankan mọ́ lẹ́yìn ẹ̀. Now, Islam tánà bíi launch ní àárín 23 years kò sílẹ̀ Yorùbá. Generation yìí sì ní opportunity láti launch ẹ̀. Bá a mọ̀ Islam yẹn, Islam yẹn Mọ́kà ló ti bẹ̀rẹ̀. Ìgbà tí Mọ́kà ò bá ọ wáyé sí Mẹ́dínà abẹ́ẹ̀kọ́ ni. Islam ti máa ń wáyé ni, Islam authority ni, Islam agbára ni. À á ṣe débi kọ́tọ́rìtì ò wà.
A kí Ọlọ́run lára gbogbo wa wípé a kú ọdún, a kú ìyèdún. Ọlọ́run wa yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀ rẹ̀ ní ayé. Ọlọ́run wa yóò tọ́jú ìdílé ẹnì kọ̀ọ̀kan wa. Ilé àtọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa kò ní bàjẹ́. Ọlọ́run yóò mọ̀ kún wa lọ́wọ́. Ọlọ́run yóò ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ó ṣe ní láàánú púpọ̀ jù pẹ̀lú fídíò tí ẹni tí mo kọ́kọ́ play yẹn, tí bàbá kan tí wọ́n pera wọn ní Waziri Mùsùlùmí ìlú Ìwó, torí gbogbo oyè tó jẹ́ títí ẹ̀sìn táwọn ibi tán gbé ti ń tú jáde, Ìwó náà ti ń mú jáde, tán sì ń fi ń lọ́lẹ̀, fi tẹ̀mítẹ̀mí taratara máa fi sọ wípé akatakítí ni Islam bá dé, tí ó jẹ́ pé kìí ṣe akatakítí ni wọ́n fi bá Islam lọ́wọ́ àwọn tó ti bá. Tí àwọn bá lọ rí ìgbà ní ìgbà akatakítí, ibi tí wọ́n ti ń bọ̀ náà wọn ò gbélé wọn lọ́wọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n náà tí wọ́n fi lè tà, tí wọ́n fi lè rí owó ìní láti pé kí wọ́n máa dá wàhálà sílẹ̀, kí Ọlọ́run ọba kó má jẹ́ ká rí ogun. Nígbà tó bá rí pé lágbájá ń ṣubú síbí, tọ̀hún ń ṣubú síbí, wọ́n bá ń rí fọ́tò tó ń rí gbé káàkiri pé wọ́n ti nà wọ́n ní o, dáwà làwọn lọ rí ṣe o, àwọn lose èèyàn báyìí, àwọn lose èèyàn báyìí ni wọ́n fi ń ṣe ayé kiri. Bàbá tẹ́rí tó sọ ọ̀rọ̀ yún, wàláhì, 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 mo ti ń retí wọn ọjọ́ tó ti pẹ́ ni. Mo ti ń retí wọn. In tí mo fi pé àkọlé fídíò mi ní Yorùbá Nation, bí ò ti lè ṣe é ṣe àti bó ṣe lè ṣe é ṣe láti ara Ìwó ló wà. In tó fà á tí mo fi wí bẹ́ẹ̀ ni wípé ẹnu kìí sìn lórí afọ́kèémù wọn. Mo rò pé nígbà tí ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ní ìsọ rádaràda wọn bọ́n ti ṣe sọ, síbẹ̀ gbọ́ èyí tí ọmọ lásán tóun náà tó sọ tẹ̀lé nípa ọ̀rọ̀ Islam. Ibì kan náà wọ́n ti jọ wá o. Ibì kan náà pọ́nbélé ni wọ́n ti jọ wá. Fídíò yìí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ní ìparí fídíò yìí, ẹ ó rí fídíò ìránnilétí àsọsílẹ̀ tí mo ti ṣe sílẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ tí mo ti ń sọ nípa wípé àwọn ará Ìwó bẹ̀rẹ̀ látorí ọba wọn tó fi dórí mufti wọn, àyè ò tí ì sí fún mi láti kí Waziri bọ́ ni, torí pé ipa tí Waziri kó lórí kí Ògbómọ̀ṣọ́ kó má ní ìsinmi, kó má ní àlàáfíà, kìí ṣe kékeré.
Ọ̀rọ̀ Waziri ó kó sáàárín èmi, àwọn ọmọ bàbá àtọmọ ìyá mi nílùú Ògbómọ̀ṣọ́ tá a jọ jẹ́ kan náà. Ẹ ò bá bí mi kẹ́ pé báwo ni nígbà tí wọ́n fi ń sáré wípé Ògbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ kírun, ò gbọ́dọ̀ kírun, ò gbọ́dọ̀ kírun. Bí mò ń ṣe ń ké tantantantan náà ní wípé a ó kírun. Nígbà tí wọ́n àwọn èèyàn wó fi dé Ìbàdàn, bàbá yìí kan náà ni ló sojú ìjókòó yùn, òun ló gbìmọ̀ pọ̀ ọ̀rọ̀ jókòó yùn. Ẹ wo Ìwó sÓgbómọ̀ṣọ́, ẹ wo Ìwó síbàdàn, tó fi kó àwọn ará Ògbómọ̀ṣọ́ pé kán lọ rí pàdé àwọn nìbàdàn. Wọ́n wá dé Ìbàdàn tán, wọ́n lọ rí gbé àwọn èèyàn wa pamọ́ sínú yàrá kan. Àwọn wá lọ rí ṣe mítìnì lórí ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn tẹ́ ẹ fẹ́ ṣe mítìnì lé lórí wà níbẹ̀. Wọ́n wá kó àwọn Yunusa jọ sáàyè títí wọn láti mọ plan nǹkan tí wọ́n sọ. Wọ́n wá tún wá mú acting or probably assistant commissioner of police kan tẹ́lẹ̀yìn ò kí ń ṣe Yorùbá, wọ́n fi sáàrin wọn pé kó jókòó. Nǹkan tó kàn ṣe ni pé tí wọ́n bá ṣe tán, wọ́n kàn pé àwọn èèyàn wa wọlé. Tí wọ́n bá ti pè wọ́n wọlé, wọ́n wá sọ pé decision táwọn take ní níwájú àwọn ọlọ́pàá làwọn ti take decision yẹn, kán lè bá enforce òfin yẹn lé wa lórí l'Ógbómọ̀ṣọ́. Meanwhile, àwọn tó kó ọ̀rọ̀ lọ sí Ìbàdàn ò ṣe déédéé pẹ̀lú Ìbàdàn, tí lójoojúmọ́ ayé bí wọn ò ṣe ṣe pẹ̀lú Ìbàdàn, bẹ́ẹ̀ náà ni wọn ò ṣe ṣe pẹ̀lú Ìlọrin. In tí wọ́n wá fẹ́ ṣe ni pé wọ́n wá fẹ́ lo Ògbómọ̀ṣọ́ ní testing ground wọn, níbẹ̀ tí wọ́n pè tí that is base wọn náà fẹ́ lò láti fi lift iṣẹ́ ibi tó wà lọ́wọ́ wọn. Àwọn àgbààgbà kan tó ń bẹ tó yẹ pé orúkọ wọn tún padà jáde nìbàdàn tó ń kún wọn lọ́wọ́. Sẹ́wọ̀n tí wọ́n sọ fún pé màá ka orúkọ, màá porúkọ, màá porúkọ, fúnra ara wọn ni wọ́n mọ wu ìwà tí orúkọ wọn fi jáde. Láìpẹ́ yìí màá mú orúkọ èmi kí màá pè jáde àwọn ọmọọṣẹ́ wọn tí wọ́n ń lò, èyí tí tògbómọ̀ṣọ́ náà kà jáde tó ní àwọn báyìí, àwọn báyìí, àwọn báyìí, àwọn báyìí, àwọn báyìí làwọn wà lẹ́yìn imam láti mọ ṣe gbogbo tí máa ń ṣe. Ẹnu wọn ni wọ́n fi kà jáde fún yín tẹ́ fi gbọ́, kẹ́ ẹ lè mọ̀ wípé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni, ọ̀rọ̀ ìfẹ́ inú náà lọ rí lọ mọ́ ti tẹ̀sìn láti fẹ́ fi dá ìjà ẹ̀sìn sílẹ̀ láti ìlú Ògbómọ̀ṣọ́ láti gbé dìde kó lè bá rí bẹ́ẹ̀. Gbogbo tó máa fẹ́ ṣe l'Ógbómọ̀ṣọ́ náà máa ń retí kán rí ìṣubú kìíní ọ̀hún, ṣùgbọ́n lọ́wọ́ bá jù wọ́n lọ. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn èèyàn wa l'Ógbómọ̀ṣọ́ ọba wọn ṣe o. Bí wọ́n ti ṣe rí pé crisis yẹn ṣe bẹ̀rẹ̀ báyìí ni wọ́n kanrin mọ́ wọn lápá. Kálukú lọ rèé lo Yunusa ni. Àwọn tí wọ́n gbé Yunusa wá, wàláhì kí ní ìjagbára wọn lọ. Níbi tọ́rọ̀ dé dúró nísìn, mo fi Ọlọ́run bá búra fún yín pé wàláhì, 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 n tó wà nílẹ̀ yìí ju agbára wọn lọ, torí ẹ̀sìn tójú wọn ń rí, àbùkù tí ojú wọn tó ń rí, òjò tó pàjẹ́ lóru ni tí ò lè délé wá sọ ẹnìkan tójú wọn rí lórí nǹkan tó wà nílẹ̀. The so-called Waziri tá ò mẹ́ni tó fi wọ gan náà jẹ came on air láti máa announce pé Ògbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ kírun ìdì níbi àwọn kankan ò gbọ́dọ̀ lọ rí kírun ìdì lórí ilẹ̀ bàbá wa. Ọlọ́run ọba kọ ẹnu náà. That very same day, mo bẹ̀rẹ̀ sí máa pariwo kí ààfin ni mo ti jókòó tí mo ti ń pariwo kíkankíkan, débi pé mo sọ ọ̀rọ̀ kan sáwọn èèyàn wa tó lọ sí Ìbàdàn. Mi ò withdraw ọ̀rọ̀ yẹn, mi ò withdraw rẹ̀. Ó fàjà láàrin àmì pẹ̀lú àwọn èèyàn, I don't care, torí tí mo sọ yé mi, ìní tún hàn sáyé ní tẹ̀rí. Nígbà tó kan nínú wọn pé èèyàn méjì nínú wọn tí ó pé hílàhílò kálukú káyà sókè l'Ógbómọ̀ṣọ́, kí ló dé, kí ló dé, a ó kírun ni, a ó kírun ìdí ni ìdí. Wọ́n máa ń sọ fún wa wípé wọ́n ti sọ fún wa pé ká má kírun ìdí níbẹ̀ yẹn o, ká lọ rí wá bomi tá ti kírun ìdí.
Ẹ wò wọ́n fà láti Ìwó lọ sí Ìbàdàn, wọ́n ń pàṣẹ lé wa lórí ní Ògbómọ̀ṣọ́. Ní Ìbàdàn náà ti ń pàṣẹ. Níbẹ̀ ni inú gbé ti bí mi, níbi mo ti ń ṣe fídíò. Mo lẹ́yìn tí wọ́n rán lọ sí Ìbàdàn, I still repeat it, ẹni tí ń kí mi tí ń kí mi nù, ẹni tí ò kí mi ò kí mi, I don't bloody fucking care. Mo ní wọ́n sọ fún yín pé ẹ ò ní kírun yídì l'Ógbómọ̀ṣọ́, kẹ́ ẹ mọ́ wábi kiri, ẹ ò wá mọ́ jà lọ́hùn, ká gbúròó jà yín lọ́hùn, káwa náà ká sílẹ̀kùn, ká sí mọ́tò ńlẹ̀, káwa náà wà bá yín nìbàdàn, kájọ mọ́ já ìjà yín. Ẹ̀yin náà wá ń gbé ìròyìn pé ká mọ́ kírun yídì wà wá bá wa ní Ògbómọ̀ṣọ́. Àwọn kan wá ní mò ń wí wòtòwòtò. Ṣé wòtòwòtò náà ṣé kò ti jáde sí yín lára ní ìsìn? Èwo lẹ́rí sọ ní ìsìn tẹ́rí gbé kalẹ̀ torí kékeré? Mọ́ sọ̀rọ̀, mọ́ sọ̀rọ̀, mọ́ sọ̀rọ̀, mọ́ sọ̀rọ̀. Èyí tẹ́ sọ̀dà mọ́ṣẹ́lẹ̀, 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 ibo lẹ́rí gbé sí? Gbogbo nǹkan, gbogbo àyè tán bá wà bí wọ́n fẹ́ wà bí, tán bá wà bí wọ́n fẹ́ káwọn bí, tán bá wà bí gbogbo ẹ̀ náà fẹ́ káwọn ọmọ kan mọ́ kojú bọ gbogbo rẹ̀. Ẹ ò sì lè ṣe gbogbo rẹ̀, ẹ ò sì lè gbà fáwọn tó ń bá ṣe kan ṣe. Ẹ ò lè ṣe gbogbo rẹ̀. Tó máa ń pèèyàn ní four man, òyìnbó fẹ́ ló bàjẹ́ ni. Èèyàn kan ṣoṣo ò lè ṣèyàn mẹ́rin láti pawọ́pọ̀ kájọ pé lágbájá idea ló ní, mú idea rẹ wá. Lágbájá ó ní agídí, lo agídí rẹ. Lágbájá ó ní ọgbọ́n, lo ọgbọ́n rẹ. Lágbájá ó ní ìmọ̀, lo ìmọ̀. Lágbájá ó ní owó, lo owó rẹ. Lágbájá ó ní agbára, lo agbára rẹ. Ẹ wá jókòó, you want to become an island of knowledge. Bẹ́ẹ̀ nìkan lẹ fẹ́ mọ gbogbo rẹ̀. Meanwhile, àwọn tẹ́yìn ń bá ṣe yìí ń lo ìlú láti fẹ́ fi dógun lẹ̀. I want to repeat it. Ẹ ò ní experience nípa rẹ̀, ẹ ò ní ìmọ̀ nípa rẹ̀, kò jájọ yín lọ́wọ́ nísìnyí. What is the way forward? Idea from you, you can never do it until you mix it up with other people's idea. Àwọn ya àfòmọ́kálẹ̀ káàkiri, ẹni tó bá ti ṣe nǹkan nínú àfòm lọ sílẹ̀ àti wà ń bẹ bí ó ṣe dáa ni. Èyí tẹ̀ ń ṣe tẹ́ ò rí yanjú, èyí tẹ̀ ń ti ń bá bọ̀ tẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ tí rí yanjú, ẹ wà lọ síbi kan, àwà pẹ̀lú yín o. Ṣẹ́ni ẹ̀rí afẹ́fún yín láìdíà, ẹ jẹ́ ṣe báyìí, ẹ jẹ́ ṣe báyìí, ẹ jẹ́. Which idea are you going around with? Tó pé èyí tẹ̀ ń ti ń gbé kiri ò tí ì wúlò fún lu. Ẹ má jẹ́ ká gbọ́ o, ẹ má jẹ́ ká ṣe o, ẹ má jẹ́ ká curtain rẹ̀, wọ́n rí bí curtain rẹ̀. Nígbà tí wọ́n wà ní position láti pé ká stop nonsense tí Yunusa ń ṣe nílùú Ògbómọ̀ṣọ́, wọn ò stop ẹ̀ to the extent wípé nígbà tí wọ́n fẹ́ ṣe coronation, tí wọ́n fẹ́ ṣe coronation àkọ́kọ́, ní wọ́n fẹ́ ṣe kí ni coronation kábíyèsí, don't invite him because wọ́n ní kò gbọdọ̀ wá sáàfin. They force him to come there. Débi wọ́n tún fi force ẹ̀ sínú program. Wọ́n á ní ọwọ́ àwọn tight ìlú ní táwọn fẹ́ ní ẹ̀yìn lọ́wọ́ títí yín tight ìlódé lẹ́yìn apá tiyín ló pin, idea ò pin lọ́dọ̀ títí wa. Ń táwa ṣe ti ń ṣe bọ̀, a ò mú kúrò, à ń bá a lọ, a ò ní gbèsè kúrò. Bàbá yìí wá ń wí wótòwótò níjọ́ náà lọ́hùn ni wọ́n sọ ní sọ bí bàtà ń kógun bọ̀ wá bá wa l'Ógbómọ̀ṣọ́ lẹ́ni tó gbéra rẹ̀ wọ́n zírì. Now àwọn èèyàn wa wá ti jáde sórí social media, wọ́n ti fi ẹnu gbé ìgbékúgbé jáde. Ó di wípé kálukú ń sọ̀rọ̀ síra wọn lórí ẹ̀sìn lọ́tọ̀ọ̀tọ̀. Kìrìsìtẹ́nì ń wá mùsùlùmí tóun ó dì mọ́ táwọn ò fi jọ mọ́ bú oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe ń wá mùsùlùmí tóun ó dì mọ́ táwọn fi jọ mọ́ bú Kìrìsìtẹ́nì. Orí kunkun tèé tó wà lára tèé tó jẹ́ ti mùsùlùmí, ó ń rí gbogbo wọn gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ́ wọn pé wọ́n ò padà fail, òun ni wọ́n ń bọ̀ wá bá. But he never understand wípé by the time if 2 weeks come together, it's going to be a strength. Àwọn tẹ́ ní wọ́n weak yẹn, tí wọ́n bá wá, tí wọ́n bá dáwọ́ pọ̀ báyìí, they are going to become a strength on you.
Àbá eléyìí ọ̀pọ̀ lọ́mọ wí, àbá eléyìí ọ̀pọ̀. Nígbà tí eléyìí bá ń gbá ẹ níbi tó ní kò lágbára ni, nígbà tí kejì náà bá ń gbá ẹ níbi lélẹ́yìí ló fẹ́ dojúkọ níbi tó ń lójútó bó ṣe pé wọ́n pé wọ́n weak yẹn, bó ṣe mú ọ wálẹ̀ ni. That is the naked truth. Àtẹnujẹ tó ti dá ọ̀pọ̀lọpọ̀ láàmú àti àbòsí ṣíṣe tó ń ṣàbòsí orí ara wọn, tó ń rò pé àwọn ń ṣàbòsí Ọlọ́run Ọba, tọ́lọ́run Ọba dákẹ́ tó ń wòye níran. Ọlọ́run Ọba tó dá wa gan náà lóun kọ àbòsí fúnra ara òun gan, fúnra ara òun ṣe léèwọ̀, òun gan kọ fúnra òun. Ẹ wá gbé lérí, ẹ wá lérò gbogbo ẹni nísìnyí lórí ẹ. You can't. The so-called Waziri yìí, ẹ wo orú ọ̀rọ̀ tí Waziri sọ nínú fídíò tí kò bá ní ọwọ́ inú ni bí ni poster yẹn, bọ́n ṣe poster yẹn ni ẹ lọ́fà tí mi ò fi edit ẹ̀ láti pé mo fẹ́ cut ẹ̀. So ó go well pẹ̀lú nǹkan tó ṣe, so bójú mu pẹ̀lú nǹkan tó ṣe pẹ̀lú Akéwùgbà Gold. Ṣé gbogbo èèyàn ló gbọ́dọ̀ máa wà níbi ìbàjẹ́ bíi títí yín ni? Lágbájá wọ́n máa gbọ́ láti wò, tàmọ̀dù láti wò, eléyìí láti wò, kí ló dé wọ́n fi ṣe yín ni? Ẹ ṣe fẹ́ dógún lẹ́yìn ilẹ̀ Yorùbá náà, kí ló dé tẹ́ ń lọ rèé take cover pẹ̀lú ẹ̀sìn láti fẹ́ fi dá wàhálà lẹ̀? Waziri wọn ń bú Akéwùgbà Gold wípé atọrọjẹ ni, ṣebí páwọn ti mọ̀ wọ́n pé wọ́n ń tọrọ jẹ kálẹ̀ káàkiri. Kí wàá lẹ́yìn o, ọlọ́lá ni yín, agbára ti wà fún ìkùsí tẹ́ ní lápá, àbí ń tẹ́ fẹ́ sọkọ́ yẹn? Tell the whole world ká gbọ́ yín ń tẹ́yìn bá jẹ́. Ẹ wá mú Akéwùgbà Gold, ẹ wá rí pé ilẹ̀ yín mọ́ ní sí, this is the time for you to take him to laundry láti pé ẹ fẹ́ fọ́ nífọ̀ọ́ pé tó kẹ́ já gbùtùgbùtù fáyé, not knowing pé ẹni tí bá ń wò sẹ́jú Akànni yóò pẹ́ létí omi ni. Àníyàn ní gbogbo nǹkan ni mo fi máa tẹnu mọ́ bí mi ò ké nǹkan kan nínú àdìs àkọ́kọ́ yìí tó fún mi dọjọ́ kú mi. Innamal a'malu binniyat. Àníyàn ní gbogbo nǹkan, àníyàn ò ní gbogbo nǹkan. Àníyàn yín ò dáa, ibi àbòsí, ibi tẹ́ḿbẹ́lẹ́kúlẹ̀ wà. Àwọn mélòó lẹ̀ ń rí nínú àwọn bloggers tó kọ́kọ́ jáde láti ìlú bòmíì tẹ́lẹ̀ tí wọ́n ń bú Ògbómọ̀ṣọ́, tí wọ́n wọlé, tí wọ́n jáde, tí wọ́n wọlé, tí wọ́n jáde, tí èyí bá sàwọn ọmọ ìlú yín, ṣé ẹ wà láàfíà fún ẹ̀sìn Islam? Lẹ́yìn wótòwótò tẹ́ ẹ sọ, ẹ gbọ́ nǹkan tí ọmọ yín ti ń pera rẹ̀ ní mufti ẹ̀dẹ̀ inú ilé rẹ̀ tí ò rí bí yanjú inú ilé rẹ̀, ẹ gbọ́ tó tún wí. Kó máa sọ pé ẹ̀sìn Islam ilẹ̀ Yorùbá ò mọ̀ ṣe. Àwọn làwọn wàá fi agídí, ó tún wá mìíní ẹ̀, ó tún wá sọ wípé àwọn làwọn fi agbára àtagídí láti pé kí wọ́n fi ṣe. Ṣé wọ́n ti ń ṣe Islam nìyẹn? Lẹ́fí lọ́ọ́ rí kọ́ àwọn èèyàn ní taekwondo lọ́dọ̀ yín. Waziri, committee mélòó lẹ ti set lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Committee mélòó? Kí ló mú yín set committee kálẹ̀ káàkiri? Ṣé Kùránì yàtọ̀ láyé ibi tó wà ní? Àbí àdìsá nẹ́bí àti ẹni pé ẹgbà wá ní eléyìí láti bí eléyìí láti bí eléyìí, òkè jẹ́ káwé tó súnmọ́ ànábì gangan òní àdìmú kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá èyí tó súnmọ́ tànábì náà lẹ́sùn pẹ́ fẹ́ lò, ẹni tó súnmọ́ ànábì tiẹ̀ lẹ́lò nínú ẹgbà wa. But ṣé Kùránì yàtọ̀ látijọ́ náà? Kí ló yàtọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ tó fi pẹ́ fi form committee upon committee kálẹ̀ káàkiri? Ọlọ́run wá mú yín, Ọlọ́run wá gbígbà dìde, Ọlọ́run gbódòdó dìde. Wọ́n wá dìde láti pé wọ́n fẹ́ wá àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ ká ṣe ní bòńkẹ́lẹ́ mọ́, ẹ jẹ́ ká ṣe ní gbogbo ayé, kọ́mọ́dà bẹ́ẹ̀ nípa rẹ́ nìkankan jẹ́. Wọ́n wá ṣe jáde ní gbogbo ayé láti pé kálukú kó wá ṣètò ẹnu rẹ̀.
Nígbà tí wọ́n ṣe jáde fún gbogbo ayé, ojú padà ti yín, alábòsí ni yín, àríjẹ níbi màdàrú ni yín. Ẹ fi ìgbésí ayé yín búra, ẹ fi ìgbésí ayé yín búra, ẹ fi orí tí Ọlọ́run bá ti kójọ fún yín tẹ́ ń rí tínú yín dùn, ẹ fi búra pé kí Ọlọ́run kó pa wọ́n rẹ́ tí ì bá ṣe pé bá gbowó lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ntẹ́ ẹ lè ṣe tó lè impress gbogbo ẹ ti gbéra yín lọ social media pápápápápápápá, ẹ náà fi àwọn ọ̀rọ̀jọ́ lórí social media, ẹ jáde sórí social. Èmi ń fi ìgbésí ayé mi búra, ẹ̀yin ẹ fi ìgbésí ayé yín jáde, ẹ fi búra wípé àwọn nǹkan yín kó mọ bàjẹ́ lójú yín, kí gbogbo ayé sì lọ rí mọ́ bá yín kẹ́dùn rẹ̀. Tí ẹ bá yẹ pé bá gbowó lórí Ògbómọ̀ṣọ́, ẹ wá ń cover pẹ̀lú Akéwùgbà Gold. Kí ni Akéwùgbà Gold ṣe tó wrong? Ẹ jẹ́ kémi pẹ̀lú yín kájọ agree wípé ẹ wò rán wọn ṣe, ẹ̀yin lẹ bí wọn ni, ẹ̀yin lẹ kọ́ wọn kéwù ni, sẹ́yìn lẹ fi alif lé wọn lórí ahọ́n. Gbogbo ìjọ pàdé ní ìjọ ni Ọlọ́run lọ́mọ ẹni tó jura wọn lọ́wọ́ wájú Ọlọ́run. Iṣẹ́ kálukú ní ọgbàlẹ̀, iṣẹ́ dáadáa wọn lẹ́yìn ṣe. Ìjọ tí máa kọ́kọ́ rí, tí máa kọ́kọ́ mọ̀ yín gbìrì báyìí, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lẹ fi bọ́ sí social media lórí àbùkù sí ni ayé sì ti gbúrò Akéwùgbà Gold. Kò sí bẹ́ẹ̀ dábàá ṣe lè rìn láyé ìtorí òní mì, kò sẹ́ni tí ò lè láṣìṣe, but léyìí tí èmi ti ń rí, tí ìlú sì ti mọ̀, táyé sì ti rí, a ò tí ì rí àṣìṣe nípa ti bíba ọ̀rọ̀ ẹ̀sìn jẹ́ látara Akéwùgbà Gold bá ṣe sọ̀rọ̀ ẹ̀ tó fi tako Islam. Tẹ́ ẹ bá rí ẹ mú jáde, ẹ fi hàn wá pé kí ni tó ṣe ní o tó fi tako ọ̀rọ̀ Islam. Kódà nílùú ẹ̀wọ̀n fàdá ẹ̀wọ̀n fàálẹ̀ fine, ọ̀rẹ́ ni fi jọ, ó fi jọ ànẹ́bì sànẹ́bì gánà tí wọ́n gbà fún ní Mẹ́kà ni. Èmi gbà tí Islam fẹsẹ̀ múlẹ̀ tán dáadáa ní Mẹ̀dínà ló tó wọn kan tó wọn sunkún dọ̀la, wọ́n sì sunkún báwọn tí wọ́n bá gbà fún wọn ló ṣe wọn sunkún náà nìyẹn. Èmi tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀sìn wọ́n gbà fẹ́mi náà ní l'Ógbómọ̀ṣọ́, àbí wọ́n gbà fún mi nínú ilé wa ni. But because mo ti fi àríkọ́gbọ́n, àríkọ́ṣe àti àríkọ́gbọ́n látara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló jẹ́ kí n sọ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tó ti bẹ̀rẹ̀ kí ni pé èmi ni mo dá dúró o. Kódà gbogbo àwọn tí wọ́n rò pé èmi ò ṣe pẹ̀lú rẹ̀ mọ́, ẹ jẹ́ kí n lọ rè join níbí, ẹ jẹ́ kí n lọ rè join níbí, mi ò mọ̀ pé wọn ò sí ń bẹ̀ torí pé mi ò rí wọn, ìdí wọn mẹ́rù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tó bá ṣe dáadáa ṣe dáadáa, ẹni tó bá ṣe dáadáa ó kù fún orí ara rẹ̀. Torí mo ti mọ̀ pé tó bá dé stage kan, ìfẹ́ ní wọ́n bẹ̀rẹ̀ sí máa wà. I knew it, because when you are agitating, that will come up. Ibo ló padà já sí? Even nínú ilé wa, ara wọn tó wà against me, tá à ń sì jọ ń fàyà gbóyà, tá à ń jọ ń kíra wa, tá à ń jọ ń lọ, tá à ń jọ ń bọ̀. They know and I know. Tó bá wà ní pamọ́pamọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wà pamọ́pamọ́ ní ìsìn, ó ti hàn gédégbé, ó ti hàn sáyé. Kìí ṣe pé mi kódà ó ti kó lọ́rọ̀ pé bóyá ni mo lè sọ pé àwọn eléyìí hùwà inú ibi ni sí mi, èmi kọ́ ni mọ́. Ọwọ́ ara wọn náà fi fọ́ ara wọn gbéra wọn fún gbogbo ayé láti fi hàn ayé pé inú ni bí ní ń bẹ lọ́kàn àwọn sí mi. Ìbàjẹ́ ń bẹ lára wọn. So tábà wà lẹ́yìn nǹkan tí máa ń bú wọn lọ́yọ̀ọ́ àbí bí wọn nígbàdàn máa ṣe kí ní ṣé ìdíje kàtìrì láti kẹ́kẹ́ sẹ́yìn gan dání wò. Ẹ dárúkọ ọmọ yín kan tó wà ń ṣe kánsẹ́lọ̀ ń bẹ̀ yẹn tó yẹ pé wọ́n kàn déédéé lọ rí fa ni pé torí ọlá tí bàbá yìí ń ṣe nínú ẹ̀sìn, ẹ jẹ́ kí ọmọ rẹ̀ kó wá bá wa ṣe ẹ̀sìn nínú òṣèlú, kó pé tó fẹ́ jókòó sí nìyí. Ànábì kọ́ kí wọ́n tọpinpin o. Àwọn calls tí mò ń gbà, tí mò ń gbọ́ nípa yín kò dáa. Bẹ́yìn ṣe gbé jáde láti pẹ́ yẹn fi ká yọba yín mọ̀ tẹ́ kiri tẹ́ lọ́ọ́ gbé tẹ́ lọ́ọ́ tẹ́ táwọn ọmọ yín lọ́ọ́ place tán place lórí Akéwùgbà Gold yẹn. Tí a bá fẹ́ place ẹ̀ fún yín, wàláhì sọ́mọ́ bíi láìlẹ̀ sí láìláì ńláwọ̀ ẹ̀ nílé jáde sórí social media mọ́. Kí lẹ̀ ń ké ní kéwú? Kí lẹ̀ mọ̀? Kí lẹ̀ ń bá ká? Ẹlẹ́fẹ́ ṣe ṣẹ̀rẹ́, ẹ̀fẹ́ ṣe ṣẹ̀rẹ́, ṣé mọ́ ṣe ṣẹ̀rẹ́ àná wọn dẹ̀ndẹ̀ ṣe ṣeun ṣé ìdájọ́ nù? Mùsùlùmí jókòó, oníṣẹ̀ṣe jókòó, o sì ń bẹ̀ oníbàwò ni wọ́n ṣe pín. Wọ́n fẹ́ sọ̀rọ̀ àlàáfíà nílẹ̀ Yorùbá láti pé kí kálukú kó mind business ẹ̀. Ẹ mọ́ bu Ànábì mọ́, ẹ mọ́ bu Jésù mọ́, ẹ mọ́ bu Ọ̀rúnmìlà mọ́.
Àbí mi ò mẹ́gbọ́n tí ń lo ẹ̀dá ọkẹ́ foríjì mi kí pé bẹ́ẹ̀ mo fi condemn anything, wàláhì ìnímọ̀ lórí rẹ̀ ni o. Ẹ má bu, ẹ má bu, ẹ má, ẹ má, ẹ má bu oníṣẹ̀ṣe torí kálíbà jókòó àlàáfíà. Àwọn ọmọ tí wọn ò tó àwọn ọmọ ọmọ yín ń jáde lórí social media, wọ́n ń bú Islam, ẹ̀yin lẹ́sìn fa. Pẹ̀lú gbàkúgbà òṣìṣẹ́ lọ́rí gbàkalẹ̀ káàkiri, tẹ́lọ́rí ta ilẹ̀ Yorùbá ló tẹ́lọ́rí ta wọn ní méjì kọ́bọ̀ méjì kọ́bọ̀. Àwọn ìjọba aládé mọ́ o, emir náà wá o, sultan ní wá o. Bẹ́ẹ̀ náà ní kéyìí lẹ́gẹ́ ẹlẹ́nu nínú yìí tí ó ṣe jókòó tì. You sit down with him, ẹ mọ̀ gbọ́ ọ̀dọ̀ ara rẹ̀. Mufti ìwò, ẹ bá jókòó, tẹ bá gbọ́ òórùn tó wà lára rẹ̀. I wonder, èmi ló ní jẹ́ mọ́ wẹ̀ lọ́sẹ̀ ní ẹni náà wọ́n sọ pé sultan, sultan, sultan. Ẹ̀yin náà gbé tí sókè, idiot. Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí. Ẹ wọ́n á ń ṣe láti pé kẹ́ ẹ fi da ilẹ̀ Yorùbá rú. Waziri, èmi ò sọ pé kẹ́ ẹ retract it, because either you retract it or you do not retract it, gbogbo ayé ti rí i. But nígbà tó bá délẹ̀ ta bùkún tí yín náà ni ọmọ jẹ́. Àwọn oníjálà sóò kí n ṣe jálàbí ni búra nípò kí n ṣe jálàbí dípò ọ̀lẹ́ni tó ń jókòó tó ń ṣàdúrà fún wípé ò lẹ́ni kan kẹ́yìn ọmọ fi nǹkan míì sọ̀rọ̀ fáwọn tó ń ṣàdúrà fún ni. Ìyẹn ọba sọ nǹkan míì fún wọn, wọn bá padà wá mọ yọ, wọn bá padà wá mọ lu ẹlẹ́gbàá wípé àṣẹ òkè ń ṣàfà àṣẹ 419 yẹn. Búra bí kò kí ń ṣe jálàbí. Good. Tó bá lò kí ń ṣe jálàbí, how do you feed your family? Báwo náà ṣe ń jẹ wọ́n ṣe ń mu? Ọlọ́ni kò jókòó sílé ní yọ́ sì mọ ọ̀rọ̀ ju owó sí ẹ látòkè délẹ̀. Oní school àbí ṣe salary school yẹn náà àbí àbílẹ̀ kéwù ṣe náà ló fi feed the family? Tẹ́ ń fúl àwọn nǹkan tẹ́ wàá kọ́ àwọn kan wà lọ rí mọ́ kó picture ẹ wà mọ́ lọ yìí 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 ha. Wọ́n tún lọ lónìí New Year, wọ́n tún láwọn tún sáré kálẹ̀ káàkiri pé àwọn sọ ọ̀rọ̀ ṣẹ̀ríà làwọn bá kiri. Wọ́n wá yà, wọ́n fi ránṣẹ́ sí wọn, àwọn tọ̀hún sì gbọ́n. Nígbà tẹ́yìn kọ́ tẹ́lẹ̀ ṣe lóru, ẹ̀rí bí kíní iná ṣe fly ní Saudi Arabia ní bí ṣe wù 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 lókè àti ní Medina àti Mecca, ẹ̀ wọ́n ṣe ṣe Happy New Year. Ṣé ò rí? Ojú yóò fọ́ níbi ìyẹn ní ìṣẹ́ ò ní rí. Àbígbà wọn ṣe àwọn programs oríṣiríṣi náà lọ́rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ táwọn obìnrin ń bọ́ra sílẹ̀ ní hòhò nílẹ̀ Mẹ́kà ń bẹ̀ yẹn, ò rí bí ṣe dá wà lé lórí. Àbí sọ wọ́n sọ fún obìnrin mọ́ wa mọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀ Mẹ́kà ni tán fi débi òfin páwọn obìnrin wọn náà ti ń gba license láti mọ wa mọ́tò. Ibo lẹ́yìn wá ẹ wá lẹ́yìn gbéṣẹ́ rẹ orí burúkú kálẹ̀ káàkiri. Wọ́n tẹ́ ń gbọ́rọ̀ wọn yẹn briefly, mi ò gbọ́ yòókù mọ́ nígbà tẹ́ ń sọ̀rọ̀ kíní kan sí Zamfara. Tí Zamfara wọn náà sọ àwọn ọmọ rẹ̀ mélòó ló ti kó lọ sí rẹ̀, mélòó ló ti wà ní House of Assembly, mélòó ló ti wà ní councillor tán ṣe kíní kálẹ̀ káàkiri? Àwọn ẹlẹ́tànjẹ burúkú yìí nígbà tó yẹ jẹ́ pé àwọn èèyàn wọ̀nyí ń kọ́ ó wá sọ pé torí wípé Akéwùgbà Gold ti lọ rí ṣe meeting pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe lórí bá ṣe mú àlàáfíà wá sí ilẹ̀ Yorùbá, ní nǹkan tó yẹ kí àwọn tí wọ́n láwọn lọ fún Yorùbá Nation, nǹkan àkọ́kọ́ tó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe nìyẹn. Ìtumọ̀ tí mo sọ pé Yorùbá Nation ó lè ṣeé ṣe àbí ò lè ṣeé ṣe láti wó lẹ́ẹ̀tì bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí ìwọ kọ́kọ́ họ́nà institution tó produce wọn tí ń jẹ́ human, that is ìjẹ́ ọmọ ènìyàn, ìgbà fún ibi tí wọ́n ti jáde wá, ìgbà fún òfin àti ìṣẹ̀ṣe ibi tí wọ́n wà. Ṣé nígbà tí Rashidi Abdulrasheed nígbà tó fẹ́ jẹ ọba, ṣé sultan náà fẹ́ gbélé lórí nígbà náà ni àbí emir of Ìwó náà gbélé lórí? Ó ṣe débẹ̀ tó yarí mọ́ wọn lọ́wọ́. Gbogbo institution yẹn ló yẹ kẹ́ kọ́kọ́ try láti correct lọ round. Nígbà tẹ́ bá ti ṣe institution tó bá ti ṣe é ṣe, Ibi tẹ́ ẹ sì gbé ti lè bẹ̀rẹ̀ náà nìwó. Torí àwọn náà ń kọ́ àwọn ọmọ ogun jọ. Tẹ́ ẹ bá lẹ̀ ṣe bẹ́ẹ̀, gbogbo effort lórí ogun Yorùbá Nation is fruitless. Torí ẹ má jẹ́ kí n purọ́ tẹ̀yìn jẹ, kẹ́ ẹ kírun jù bẹ́ẹ̀ lọ, lópin ìgbà tó bá jẹ́ pé kì í bá yẹ pé abẹ́ wọn lẹ́wà, kèfèrí ni wọ́n pè yín. Tẹ́ ẹ mọ́ mùsùlùmí ẹgbẹ́ wọn, kèfèrí ni wọ́n ń pè. Ara àwọn tẹ́lẹ̀ ń kọ́ṣe wọn tó wà ní north, mo wo fídíò kan lálẹ́ àná. Àwọn tán ní sọ pé ẹ má ya fọ́tò mọ́, ẹ má ya fọ́tò mọ́, ẹ má jẹ́ǹjẹ́ Kìrìsìtẹ́nì, ẹ má jẹ́ǹjẹ́ kìíní. Confidently ló jáde ní ìsìn ní sọ boldly, ó tún sọ débi pé ẹ fẹ́ ọmọ wọn, ẹ fẹ́ wọn sílé, ẹ ṣe jihad lára wọn, ẹ fi ìwà dáadáa fi gbé wọn sílé, kí Islam fi máa wù wọ́n ṣe dáadáa, ká lè máa bímọ sínú Islam fún yín. Ìwà lẹ́ẹ̀fi jẹ́ kí Islam kọ́wọ́ wọn lẹ́wù. Afẹ́sùn afẹ́jíkọ́ lẹ́bàá wọn ṣe pẹ̀lú wọn. Nínú àwọn tẹ́ńtẹ́jọ ń sáré lọ sí Saudi Arabia, tẹ́ńjọ ń gbowó kálẹ̀ káàkiri náà nìyẹn. I saw the dawa in Hausa language. Mi ò lè play rẹ̀ níbí because this is not an Hausa program. Mo bá fẹ́ anchor Hausa program, mo lè anchor rẹ̀. If I want to use my channel to do an Hausa program, I can do it. But ilé láti kẹsọ̀ọ́ ròde ẹ̀ṣọ́ wa, ilé láti kó lọ sóde. Ilẹ̀ Yorùbá ò tí ì fẹsẹ̀ múlẹ̀ tó, àjọṣepọ̀ ò tí ì dún ní, ẹ̀sìn náà ò tí ì fararọ pé a gbọ́ra wa yé. Mọ́ á ní èdè kan ni mo fẹ́ lọ rí máa kọ́, ìṣesí wọn ni mo fẹ́ pé mo fẹ́ máa sọ níbí yìí. Ṣé Ọlọ́run tó dá mi ní Yorùbá ọmọ tí ń ṣe nìyẹn o? Àbí kí lẹ fẹ́ ká wí? Ṣé lẹ fẹ́ ká wí náà nìyẹn pé Ọlọ́run tó dá mi tó ní Yorùbá ní kí n jẹ́, ṣé ọmọ tí ń ṣe nìyẹn? So reality mo fẹ́ kẹ́ lọ rí mọ̀. Waziri àti wọ́ àti mufti tí ń pera rẹ̀ mufti àti ẹni tẹ́ pè ní emir yín, àwọn tẹ́ ń lò láti fẹ́ fi da ìlú rú nìyẹn. Èyí sì bá yín wí, iṣẹ́ owó lẹ̀ ń ṣe. Ẹ wá ń pa àwọn kan ní atọrọjẹ glutons. Kí ni títí yín? Ẹ sọ fún mi pé ṣé wo ni Abdulrasheed ń ṣe? Kí lorúkọ company rẹ̀? Mo sọ fún yín pé I don't want to go too deep. Mo fi Ọlọ́run Ọba tí mo ń sìn, mo fi búra fún yín. Mo fi Ọlọ́run Ọba tí mo ń sìn, mo fi búra fún yín. Mo fi ọ̀kan ṣoṣo Ọlọ́run Ọba, mo fi búra fún yín. Mo ní àwọn ẹni tẹ́mi pẹ̀lú wọn jọ sọ̀rọ̀ nípa Abdulrasheed tó sọ̀rọ̀ lifestyle rẹ̀ tí ń ṣe nílùú òyìnbó. Mo ní pépà rẹ̀ tán post sí mi tí mo rí bó ṣe lọ sẹ́wọ̀n, bó ṣe dé nǹkan kan, pé ex convict ní nǹkan kan. Mo rí gbogbo fídíò bí tó pé ti ń pọ́n igbó, tó pé ti ń pọ́n, Ọlọ́run ò kí ń mú gbọ́ wáyé ọ̀nà òun ṣe igbó fóbìnrin ni. Pé ó ń gbà torí kóbìnrin ò sí ń bẹ̀ mọ́, á fẹ́ dalẹ̀ lórí kóbìnrin ẹ ló cause a problem wọn ò mú. Ọwá ní wọ̀lọ́ ń bá pọ́n igbó, ò mú. Ẹwà àwọn tó ń ṣe dáwà ọ̀kan ṣoṣo lọ́lọ́run ó tó ń ṣe súnà súnà kálẹ̀ káàkiri pé òun ò mú gbó, àmọ́ òun báyàwó òun ká igbó. The truth needs to be said. Òdodo ọ̀rọ̀ kí ká mọ̀ sọ̀rọ̀. Waziri Ìwó, ẹ̀yin lẹ́nà àwọn oyè yẹn nìkan, ó kì í ṣe waziri lèmi lórí. You cannot and you will never be nílẹ̀ Yorùbá. What does that take? Ẹ máa jọ pé kíní kan of kíní kan land, kíní kan of kíní kan land. Ó wu ẹni tó ó wu follower láti kó fẹ́ tẹ̀lé ẹni. Báwo ló ṣe mọ gbúdọ̀ rí kàtọ́ àṣọ pé kémi ọmọ tẹ̀lé ẹ? Á ló tasawuf lèmi náà. Yorùbá sì tún ni mí, mùsùlùmí pọ́nbélé ni mí. Mo wá ẹsẹ̀ tí wọ́n á ń ṣe ọ̀ríkà lábẹ́ rẹ̀. Mo ń ṣiṣẹ́ àfọmọ́ ara mi láàrin pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run ọba tó dá mi sọ́dọ̀ Ọlọ́run, tí mo sì ní ẹ̀rí lórí nǹkan tí mo ń ṣe. Èmi rẹ̀ wọ́n níbi tá a ti jọ pàdé tí kò gbọdọ̀ sí ìyapa níbẹ̀. Ìrun àyílà, lásàrè, mọ́gìrìbì, ìṣá, àsùbá kò yapa. Bí rákà gbogbo ẹ̀ náà ló gbọdọ̀ jẹ́.
Ibi tọ́lọ́ mi ti mọ́ náà ni pé Fatiha tó fẹ́ kí náà lèmi náà fẹ́ ké, but ẹnu yìí náà lẹ́tí padà fún wọn sọ pé kèfèrí lolúwa rẹ̀. Àwa ara ẹni tí wọ́n wá tẹ̀lé àyà Kùránì níbi tí Ọlọ́run bá ti ń kì wá ń lọ àwa mùsùlùmí, ẹ má ṣe bu Ọlọ́run wọn o, torí pé tí ẹ bá bu Ọlọ́run wọn nígbà tó bá yẹ́yìn padà tó bá bu títí yín, inú yín ò ní dùn o. Torí kí bẹ́ẹ̀ ọmọ ó ti ń wáyé, àmọ́ torí pé àti mọ́wọ́ rẹ̀ bọlẹ̀ láàrin ilẹ̀ Yorùbá, torí ó ti wọlé Yíbò, ilẹ̀ Haúsá ni ò lè wọ̀, torí tó bá wọ̀, ẹni tó bá sọ wí eléyìí tó bá ẹni tú fún wọn, tí wọ́n bá ẹni kàn, àwọn òbí rẹ̀ ọmọ fi pìtàn pé ó ṣe mùsùlùmí rí ni, àbó ó ṣe wáyé rí. Ẹjẹ́ wọn ṣe ń bújú ìdán ṣe ń kẹ́ pé ẹ má wí pé torí pé jìnnà ẹ pẹ́ nìkan sọ̀rọ̀ nípa ànẹ́bì ní sọkúsọ. Tẹ̀rí tán sọ ní Ìgbò tí Ìgbò ń sọ tí òyìnbó ṣe, àwa Yorùbá wa la bẹ̀rẹ̀ àdìsí orí burúkú tẹ̀ ń bá kálẹ̀ káàkiri tẹ́ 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 mọ̀ délẹ̀ délẹ̀ tẹ́ ń tu ní tukutu. Àwọn eléyìí wọ́n make analysis tí ò dá lórí ànẹ́bì lórí ẹ̀sìn. Wọ́n wá ń try láti contain gbogbo rẹ̀. Ẹ wá o, ìjẹ́ kan ṣoṣo ní kẹ́ ẹ jẹ́ kájọ wà, kí kálukú kó ṣe ẹ̀sìn rẹ̀, kẹ́nìkan kan kó má dira wọn lọ́wọ́, pé kẹ́nìkan kan kó má dira wọn lọ́wọ́. Wọ́n wá ṣe ní ṣe pé kí wọ́n ṣe lódìdí kankan wà lẹ́yọ̀ kan. Ọwọ́ adédè wá ní àtẹnujẹ pé torí owó tán fẹ́ mọ fún wọn ni. Ṣé wò ó torí owó jókòó? Ṣé o torí owó jókòó lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ọmọ ìjọba àníjọ ọkàn fún ẹ. You don't know what to do again. Ẹ ti gbówó ẹ̀rí ṣe. Bó sì já mọ́ ọmọ ilọ́tẹ̀ ẹ̀rí ṣe agbóngbà tó kù tẹ́tù máa ṣe ìlú ní rí ṣe. Tó bá yẹ pé lórí Ògbómọ̀ṣọ́ lè fẹ́ máa ṣe gbogbo nǹkan yóò tẹ́ bá tó fẹ́ máa ṣe lórí ìṣubú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní fún yín ṣe. Kò sí tọ́kàn mi pẹ̀lú gbèsè ayé yín. Tó bá wù kálukú kọ́ máa ṣe. Àmọ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ bá ilé gbé ọwọ́ kan lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo tó bá wù tó lọ́wọ́ bá fẹ́ gbélé lé yín yóò gbélé yín lórí. It's the truth of the matter. Kò sí wọ́n ní tàbí ṣùgbọ́n níbẹ̀. Bàbá Akéwùgbà Gold, mo fẹ́ rọ̀ yín. Eré tẹ̀ ń sá lórí kí àlàáfíà kó wà láàrin ilẹ̀ Yorùbá, láàrin ẹlẹ́sìn kìíní, ẹlẹ́sìn kejì, ẹlẹ́sìn kẹta, ká fi ríra wa gẹ́gẹ́ bí èèyàn, ká fi ríra wa gẹ́gẹ́ bí ẹbí. Ìyapa lọ́kàn wá níbi títẹ̀sìn, kí kálukú ṣe ẹ̀sìn rẹ̀ gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn rẹ̀ bá ṣe kọ́, tí òfin ní tójú bọ́ títẹ̀ lómi. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ kí àwọn èèyàn rádaràda yìí kí wọ́n dá yín lọ́wọ́ kọ́ iṣẹ́ Ọlọ́run wa tẹ̀ ń ṣe. Àwọn bàbá wa tá sì sojú ẹlẹ́sìn ìbílẹ̀, a mọ̀ pé tí yín náà ti gbọ́ ẹ ti rí i, à ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ má fi tọ̀rọ̀ àwọn ọmọ lásán láàsán àbí nǹkan kan yóò tó pera rẹ̀, ẹ má fi ṣiṣẹ́ ṣe. Wọ́n ń ta ilẹ̀ Yorùbá fi jẹun ni. Ẹ má fi ti wọ̀zírì mu, ẹ má fi ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ tó lórí ti Kìrìsìtẹ́nì náà tẹ́ wà lórí ìjókòó yìí, bẹ́ẹ̀ ṣe harmonize ẹ̀ tí ó wà lódìdí. Odidi tí mo mean kì í ṣe pé mo ní kí n lọ rí báyìí ṣe chọ́ọ̀chì kẹ́ wá bá mi ṣe tọ̀dọ̀ tèmi kọ́ ó ṣiṣẹ́ ti ṣẹ̀sìn títí ẹni kì í ṣe títí mi. Àmọ́ nípa tó pawápọ̀ ní ìjẹ́ ènìyàn bá ti ṣe jọ jókòó ìgbé àlàáfíà. Hadith kan bẹ tí ẹ̀yin àáfàá tẹ̀ mọ́ kí fún wa pé ẹni tó fi lóore jù nínú yín, ẹni tó fi lóore jù nínú yín, ìní ẹni tí alábàáṣe rẹ̀, alábàágbé rẹ̀, alájọṣe pátápátá, ìlẹ́ni tí gbogbo alábàágbé rẹ̀ àbí nǹkan kan tó bá jọ tí wọ́n bá bọ́ lọ́wọ́ ahọ́n rẹ̀. Máa play rẹ̀ fún yín níparí kìíní lọ́kàn nínú àwọn afáwà tó fi bá ṣe dáwà. Mo drop fídíò títún, máa drop eléyìí fún yín kẹrì.
Ìbéèrè tó wá béèrè nínú kẹsẹ̀tì náà ni pé ṣé dáwà tẹ́ ń ṣe ní ìsìn, ṣé àwọn mùsùlùmí ẹgbẹ́ yín, ṣé wọ́n bọ́ lọ́wọ́ ahọ́n yín pẹ̀lú nǹkan tẹ́ ń sọ, àwọn ìsọkúsọ tẹ́ ń sọ kálẹ̀ káàkiri? Waziri àbí kí nǹkan àbí kí ló pera rẹ̀? Ẹ lọ kọ́ àwọn ọmọdé kí ó jọ, ẹ mọ kọ́ wọn lẹ́kọ̀ọ́ nítorí ọ̀nà sí tọ́lọ́run. Tẹ́ ò bá sì tí ì ní, ẹ gbìyànjú kẹ́ jókòó bí jálàbí tẹ́ ń ṣe. Ọlọ́run ti ká jí ó wá. Àmọ́ kẹ́ wá mọ́ wá mú àtàmọ́tamọ́, at least mo sáré yín níbi mítìnì ṣẹ̀ríà ọ̀sẹ̀ ṣẹ̀ríà tẹni wọ́n kó kálẹ̀ káàkiri, yóò sá ní iye tó fi ránṣẹ́ sí, yóò sì bẹ́ẹ̀ jẹ́ ṣe wọn ò fi lówó lẹ́nu jẹ ráìsì lẹ́nu gbogbo yóò jẹ ráìsì lẹ́mu mìíràn lọ. Ẹ Àríṣekọ́lá ló kó fún yín látọ̀run lóní kẹmọ náà. Àwọn kan náà sáyé ṣe léyìn àbí tí ibi tí Nàìjíríà dé ní ìsìn ta lẹ fẹ́ fù eléyìí lè rò pé ọkàn dídé dìde ọkàn sọ pé sàrà àyọsùn gbogbo wọn lórí mọ́ lájẹ́ pé tí gbogbo àwọn tẹ́yẹ tán máa ṣe sàrà ẹ̀gbọ́n ẹ̀fẹ́ ṣèyàwó àfún ní 1,000 kìíní, irọ́ ni wọ́n ń pa, ó ní tán fi dì. Àwọn tá a bá fẹ́ ṣènáwó, ẹ̀dá pẹ̀lú ká mọ̀ o, àfún ní ẹ̀mọ́ gbọ́rí, àfún ní, irọ́ ni wọ́n fi pa, ó ní tán fi dè. Sáwọn tọ̀hún ní wọn mọ̀ mélòó mélòó wọ́n ti gbé kalẹ̀ tí lè yẹn náà ti tú, àmọ́ tán mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. So in this case, ta ló kó kalẹ̀? Ibì kan náà ti ń gbowó rẹ̀, ọ̀tọ̀ lówó nǹkan tẹ́ ń gbà. Owó bọ́ọ̀lù ń bẹ́ẹ̀, owó scholarship ń bẹ́ẹ̀, owó kẹ́kọ́ lé kí ń bẹ́ẹ̀, kò sówó mọ́tò nínú ẹ̀. Allowances yìí náà sì ń lọ gẹ́gẹ́ bí owó oṣù ní squarely. One of these days, máa gbé fọ́tò Ismaila Idris, àwọn baba ńlá baba ìzálà lógun nílẹ̀ Nàìjíríà, tọ́ ẹ bá wọn gan ni front row tó gbé wà bí ìzìnlé lọ́wọ́, káwọn sàláfínà tó ṣe ẹ̀mọ́dé kan tó mọ́dé kan tó ń dìmú kálẹ̀ káàkiri. I don't want to dwell too much about it. Àmọ́ gbogbo téèyàn ọba sọ tó bá fẹ́ fi jẹ́ pé yóò bá fi fa ìfàsẹ́yìn fúnlẹ̀ Yorùbá, yóò sì fi fa ìfàsẹ́yìn fún ẹ̀sìn nílẹ̀ Yorùbá, yóò fi wá mọ́ kó gbọ́n mi sí omi ò tó láàrin ara wa síra wa, I will not spare it. Mo ní fi rẹ̀. A ní ìdí àlàáfíà nílùú wa, ní àlàáfíà tó péye, kì í sí lọ àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ tó ń sọ kálẹ̀ káàkiri yìí. Bọ́n ṣe paint ọ̀rọ̀ yẹn dẹ̀ condemn iṣẹ́ táwọn ẹni ẹlẹ́ni fi lé wọn àtọ̀nà wọn lẹ̀ tí wọ́n ṣe láti pé wọ́n ń wá unity lákọ̀ọ́kọ́. The first thing, gbogbo ẹni tẹ́ sáré Ògbómọ̀ṣọ́, Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, àwọn tó ń sabotage ẹ̀yin náà ti rí pé wọ́n gan-an sabotage yìí náà. Are you working on it? It will never ever work lópin ìgbà tẹ́ ẹ bá aláwọ̀ káwọn èèbó kan wọ́n ṣe bá ṣe ń ṣe tó. Ẹbí wọn lérè pé sẹ fẹ́ ṣe Yorùbá nation, kẹgbọ́n nǹkan tó ń wí fún yín. Ẹbí wọn lérè pé wọ́n fẹ́ ṣe Yorùbá nation, kẹgbọ́n nǹkan tó ń wí fún yín. Òótọ́ ilẹ̀ gbọ́dọ̀ sọ fún yín yẹn. Wọn ò ní jẹ sàrà lókun, wọn ò ní jẹ sàrà ní Nàìjíríà. Haram, haram. Àbí ẹ̀ ń sì lọ sí Mẹ́ka, ẹ lọ rí bí báwọn arábù sí mọ́ di láìlọ́n kankan tó mọ̀ fún gbogbo àwọn èèyàn ìgbà ìgbà ẹ lọ jẹ, ẹ wà délé wa mọ̀ ròyìn àwọn lẹ́yìn pàtàkì dé Mẹ́ka, kódà wọn fowó ra ń jẹ, wọ́n ṣe ń gbé wá lọ́tún, wọ́n ń gbé wá lọ́sí. Ọpọlọ rẹ̀ ò sọ fún wọn pé sàrà làwọn ń ṣe. Ọpọlọ rẹ̀ ò sọ fún ẹ pé nínú zakati wọn làwọn yọ pé káwọn èèyàn máa jẹ. Làákàyè rẹ̀ ò sọ fún ẹ wípé sàrà nìyẹn. Àwọn ẹdẹ mọ̀ ròyìn pé wọ́n dáná níbẹ̀, wọ́n ṣe kìíní níbẹ̀, wọ́n ṣe kìíní níbẹ̀. Most time nígbà míì tá a bá lọ sí Kaolack bá tá a bá fi dé pẹ̀lú àwọn èèyàn wa, tá a bá ti ń bọ̀ láti Kaolack bá mọ́, wọ́n máa sọ pọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tá a bá jọ wa, màá ní n tí máa jẹ́ dùn ọkàn ní máa dùn mọ́ mi pé mo lọ sí ziyara ní Kaolack. But nígbà tí wọ́n bá débẹ̀ tán, inú mi ń dùn pẹ̀lú àwọn ẹni Ọlọ́run, àwọn oríṣiríṣi nǹkan tí mo rí, àwọn ẹ̀kọ́ oríṣiríṣi tí wọ́n bá pàdé. But tí máa jẹ́ nǹkan tí máa dùn mí jù lọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa, ẹ̀ bọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa lórí wọ́n wà níbẹ̀, a ò ní ronú ọ̀rọ̀ lọ síwájú ẹ̀sìn àbí ọ̀rọ̀ títara wa. Oúnjẹ náà lájòkó tì àwọn èèyàn wa sì ní ẹ bá dé Kaolack, àjẹyíra ni kálukú ó jẹ tàárọ̀, jẹ tọ̀sán, jẹ talẹ́. Kò sí thousands àwọn èèyàn kan débẹ̀.
Bẹ́ẹ̀ sì jẹ́ nìyẹn. Tí jẹkújẹ bá wù ẹ́ rà tó jẹjẹkújẹ níta lóko. Àwọn pò ní oúnjẹ láàárọ̀, ní rí tọ̀sán, ní níta rẹ̀, wàláhì irọ́ ni. Wàláhì irọ́ ni. Ṣùgbọ́n mo wá rò in tí máa jẹ́ bànújẹ́ ọkàn fún mi ni pé mo lọ rí bá wọn, mo lọ ṣe ziyara lọ́dọ̀ wọn. Mi ò rí nǹkan yìí mọ́ ṣe pé nǹkan tí mo gbé lọ ní láti pé kémi náà ti ṣe lójú ọ̀nà títẹ̀sìn. Mo tún dọ̀ wọ́n tún lọ rí jẹ ni. That is it. N tí ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá rọ̀pọ̀lọpọ̀ nínú à ń lọ múra o, à ń lọ múra o, à ń lọ múra o, à ń lọ múra, à ń lọ múra o, à ń lọ múra. Ẹlòmíì ló ti bí síbi sàárà tó ń gbà ní múra ló ti fi cover plane rẹ̀ àlọ́ àbọ̀ tó ti mọ junction bí tó wọ́n gbé ti jókòó, tó wọ́n gbé ti yọ sàárà lé lọ́wọ́, ó ti mọ wọ́n ti yọ zàkálẹ̀ òun lọ́wọ́. Òmíì nínú yín tẹ́ ti lọ, tẹ́ ti bọ̀, tẹ́ ti kíwọ́, ẹ ti mọ wá wọn. Ẹ ti mọ ìgbà tán fi mọ jáde rẹ̀, ẹ ti fojú target ẹ pé àfàǹkọ́ àwọn lọ, wọ́n lọ sí múra yìí, àfàǹkọ́ wọ́n lọ múra yìí, tí kò sẹ́sìn níbẹ̀ mọ́. Àwọn èèyàn lè ṣe sàárà wọn, èyí wọn á dé l'Ógbómọ̀ṣọ́, ẹ dé l'Ógbómọ̀ṣọ́ àbílẹ̀ Yorùbá kankan pé sàárà ọ̀dà, ẹ má ṣe sàárà, ẹ bọ́ ṣíṣe ni. Bókù bá kú, sàárà èyí tẹ̀ ń jẹ ẹmọ tán fi ṣe ṣètò kú ni àbí tìṣílẹ̀ tẹ́ ń gbà. Wọ́n ṣe títí tí àwọn ilé táwọn àwọn ẹran Ọlọ́run tó máa fi ṣe sàárà àlejò tó máa fún wọn nílẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n lé wọn dànù, wọ́n lẹ́bọ ni wọ́n ń ṣe. Wọ́n lé ẹlẹ́dàá wọn kò ní jẹ́ ká gbádùn àpèrè yìí. Ṣé wọn kì í fọ́n jíjẹ múmu, wọn kì í fọ́n jíjẹ gbé múmu kalẹ̀ fún àwọn èèyàn ní Saudi Arabia? Tẹ́lẹ̀ kan wá mẹ́sìn bàtà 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 bàtà. Waziri, retract yourself. Ìjókòó àlàáfíà ni wọ́n wá o, wọn kì í ṣe lébi. And I want to assure you personally ni mo ń sọ, tẹ́ ẹ bá rí akéwùgbà góòlù, tẹ́ bá rí fín bàbá wa tó sojú oníṣẹ̀ṣe ẹlẹ́gbùrùgbọ̀n tó sojú oníṣẹ̀ṣe, wàláhì wọn tó bọ́ family yìí. Ṣé ká jọ sọ tọrọ fúnra wọn bọ́ family yìí squarely fọdún 10 gbáko without seeking for a kobo from anybody. So kí wọ́n fẹ́ fúnru wọn níbẹ̀? Torí wọ́n wà àlàáfíà lórílẹ̀ láti gbogbo wọn náà, àwọn bú wọn lórí kíni. Ẹ tiẹ̀ wá ní nǹkan dáadáa kankan tẹ̀ ń sọ lẹ́nu mọ́ ju kẹ́kẹ́ mọ́ sọ̀rọ̀ ìbàjẹ́ lórí àwọn èèyàn lọ. Ẹ lọ rí track ẹ o. It's a very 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 bad word, very bad word. Bàbá wa Akéwùgbà Gold, wàláhì tàláhì, fi wó fi lá mọ́ wò bẹ́ẹ̀ ní kẹ́ bá wọn dé. Ẹ mọ́ bá ṣe Ọlọ́wọ́ bá lọ, Ọlọ́wọ́ bá tó ń tì yín lẹ́yìn kò ní padà lẹ́yìn yín. Ọlá nígbà mọ́ sallallahu alaihi wasallam. Lẹ́ẹ̀kan sí, mú kí gbogbo apẹ́ akó ọdún akú ìlú ẹ̀mú ayé ṣe púpọ̀ rẹ̀ láyé. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Summarize akhlaq fún wa ni pé alùsùnà ò ní ìwà rárá. Kàn bá mi mójútó àdìsí kan: alimuslimu mansalima almuslimuna min lisanihi wayadi. Ó kó gbogbo tí ń jẹ́ ìwà tán. Mùsùlùmí gidi, alùsùnà tààrà iná lálùsùnà tí gbogbo àwọn mùsùlùmí yòókù wọ́n mórí bọ́ níbi aburú ọwọ́ rẹ̀, wọ́n sì mórí bọ́ níbi aburú ahọ́n rẹ̀. Ẹ jàmáà, ṣe bẹ́ẹ̀ lórí àti sọ gíbà nísìn àti sọ dípìlẹ̀ ẹ̀sìn. Ọlọ́run mọ́ṣá tún wa ṣe. Kò sí ní ta fẹ́ máa fi súnmọ́ lọ́hùn mọ́ nísìn ju ká máa sọ̀rọ̀ ara wa lọ. Ayuhibbu ahadukum an yakula lahma akhihi maitan fakarihtumu. Ìjẹran ọmọ aya ara ẹni lẹ́yìn ìní kúrúbà tá lùsùnà fẹ́ máa fi súnmọ́ lọ́hùn nísìn, àdánwò ńlá lélẹ́yìí.